Ojúmọ́ lónìí, gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A sì wà ní abala tí a pè ní ṣíṣe ìtumọ̀ Bíbélì. Oríṣiríṣi abala ló sì kù nínú ẹ̀kọ́ yìí, ṣùgbọ́n ibi tá a ṣe dé ní ìsìn, ẹni tó bá wo ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan kan tí mo sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá ni pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe àyẹ̀wò wípé nígbà tí Jésù Kristi gan tó ń gan mú ìwé mímọ́ àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ táwọn náà bá mú ìwé mímọ́, wọ́n ṣe ìtumọ̀ rẹ̀, ṣùgbọ́n a ṣàkíyèsí wípé àwọn ìlànà kan wà tí àwọn méjèèjì lò, ìyẹn ni pé tí Jésù lò, tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà lò. Nítorí náà, ní wákàtí ọ̀wọ̀ yìí, nǹkan tí mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò rẹ̀ ó ní àwọn ìlànà náà, àwọn ìlànà tí Jésù àti àwọn ọmọlẹ́yìn rẹ̀, yẹn ni àpọ́stélì, ọmọlẹ́yìn rẹ̀ lò ní ṣíṣe ìtumọ̀ Bíbélì, nínú ṣíṣe ìtumọ̀ Bíbélì. Ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò àwọn ìlànà yẹn, nítorí pé àwọn ọmọlẹ́yìn Kristi wọ́n kọ́ ẹ̀kọ́ látọ̀dọ̀ Jésù láti wò pé báwo ni Jésù bó ló ṣe máa ń ṣe ìlànà, bó ni Jésù Kristi bó ló ṣe máa ń ṣe ìtumọ̀ ìwé mímọ́. Ẹni tó bá ti ń tẹ̀lé ẹ̀kọ́ yìí á mọ̀ pé ìwé mímọ́ náà ni májẹ̀mú láéláé, àbí? Nítorí náà, tá bá wò ó wípé kí ni àwọn ìlànà tí wọ́n máa ń tọ̀, kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé, nípa bẹ́ẹ̀ àwa náà ó lè gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ẹ já lọ sínú ìwé Lúùkù, ìwé Lúùkù orí 24. Nígbà tí Jésù Kristi tó jíǹde kúrò nínú òkú, Jésù Kristi ó ṣe ìtumọ̀ Bíbélì, ìyẹn ni pé ó ṣe ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ọmọ ẹ̀yìn kan. A ó wo ìlànà tí Jésù Kristi lò níbẹ̀, ìyẹn ni ìwé Lúùkù orí 24, orí 24. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ìkẹrìnlélógún náà, ẹsẹ̀ ìkẹrìnlélógún, ìyẹn ni ẹsẹ̀ 24. A ka ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 27. Ó ní pé àti àwọn kan tí wọ́n wà pẹ̀lú wa lọ sí ibojì, wọ́n sì rí gẹ́gẹ́ bí àwọn obìnrin ti wí, ṣùgbọ́n òun tìkára rẹ̀ ni wọn kò rí. Ó sì wí fún wọn pé, ẹ̀yin tí òye kò yé, tí ó sì yí gbìlí àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí gbọ́, kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí, kí ó sì wọ inú ògo rẹ̀ lọ? Ó sì bẹ̀rẹ̀ láti Mósè àti gbogbo àwọn ìwé àwọn wòlíì wá, ó sì túmọ̀ àwọn nǹkan fún wọn nínú ìwé mímọ́ gbogbo nípa ti ara rẹ̀. Hallelujah. Níbẹ̀ yẹn, nǹkan tá a rí tí Jésù Kristi ṣe òun ni wípé Bíbélì sọ pé ó lọ sínú gbogbo àwọn ìwé mímọ́, ó lọ sínú gbogbo àwọn ìwé mímọ́. Ìwé wo là ń kà lọ́wọ́ yìí? Ìwé ìhìnrere Lúùkù. Ìyẹn ni pé nígbà tó sọ pé ìwé mímọ́, ìhìnrere Lúùkù tí wọ́n ń kọ lọ́wọ́ nígbà yẹn kò sí ń bẹ̀, àbí? Ìwé mímọ́ májẹ̀mú láíláí, májẹ̀mú láíláí òun ni Jésù Kristi túmọ̀. Ó sọ, Bíbélì sọ pé ó ṣàlàyé ohun gbogbo, ó túmọ̀ rẹ̀ fún wọn. Ṣùgbọ́n ẹ wá wo nǹkan tó sọ, ó ní wípé ó sì túmọ̀ nǹkan fún wọn nínú ìwé mímọ́ gbogbo nípa ara rẹ̀. Nítorí náà, àwọn ọ̀rọ̀ tá a lè ṣàkíyèsí nínú ẹsẹ̀ Bíbélì yẹn, ó ní pé ó sọ wípé ìwé mímọ́, ìwé mímọ́ gbogbo, àbí? Ó ń lọ̀rọ̀ kíní tá a ṣàkíyèsí nínú ẹsẹ̀ yẹn. Èkejì, ó ní nípa ti ara rẹ̀, nípa ti ara rẹ̀. Nítorí náà, kí ni ẹ rò wípé àwọn ọmọ ẹ̀yìn Kristi ó kọ́ nínú ẹsẹ̀ Bíbélì yẹn, nínú nǹkan tí Jésù Kristi ṣe yìí? Ó ní wípé nǹkan tí wọ́n kọ́ ni pé wọ́n mọ̀ wípé tá a bá pe nǹkan ní ìwé mímọ́, ìyẹn ni pé gbogbo ìwé mímọ́, gbogbo ìwé mímọ́ pátápátá ni Jésù Kristi ń túmọ̀. Bíbélì sọ pé ó lọ sínú ìwé mímọ́ gbogbo, ìyẹn ni pé gbogbo Tóra látinú Jẹ́nẹ́sísì títí dé Málákì ni Jésù Kristi ló ṣàlàyé, ló túmọ̀ níbẹ̀ yẹn, la pè ní ìwé mímọ́ gbogbo. Nítorí náà, ẹ wá wo gbólóhùn kejì, ó sọ wípé nípa ti ara rẹ̀. Ìyẹn ni pé láti Genesis títí dé Málákì, wọ́n ó rí wípé ó jẹ́ nípa Jésù Kristi, ó sọ nípa Jésù Kristi, nítorí pé nǹkan tí Jésù ṣe ni pé ó lọ sínú Genesis, ó lọ sínú Exodus, ó lọ sínú Leviticus, Númérì, Deuteronomy, Àti gbogbo àwọn ìwé mímọ́ títí títí tí ó fi dé ìwé àwọn ọba, tó fi dé Sáàmù, tó fi dé wòlíì Àìsáyà, Jeremáyà, Ìsíkẹ́ẹ̀lì àti gbogbo àwọn wòlíì kéékèèké yòókù, títí tó fi dé Málákì. Jésù Kristi lọ sínú gbogbo ẹ̀. Nípa bẹ́ẹ̀, nǹkan tí wọ́n ó kọ́ kì í ṣe wípé wọ́n ó rí wípé wọ́n rí Jésù nínú àwọn ìwé mímọ́ yẹn nìkan. Wọ́n ó tún kọ́ nípa ìlànà tí Jésù ń lò láti ṣe ìkọ́ni. Wípé a jẹ́ pé ìlànà tó ń lò láti ṣe ìkọ́ni ni wípé ìwé mímọ́ gbọ́dọ̀ sọ nípa rẹ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 44, yẹn ní ẹsẹ̀ 44 títí dé ẹsẹ̀ 45. Ẹ jẹ́ á wò nínú orí Bíbélì tàwa yẹn náà ni. Ó sọ, ó ní pé ó sì wí fún wọn pé, wọ̀nyí lé ọ̀rọ̀ tí mo ti sọ fún yín nígbà tí èmi wà pẹ̀lú yín, pé a kò lè ṣe aláìmú ohun gbogbo ṣẹ tí a kọ nínú òfin Mósè, nínú ìwé àwọn wòlíì àti nínú Sáàmù nípasẹ̀ mi. Ṣe rí báyẹn? Ó ní nípasẹ̀ mi. Ní báyìí, ó sọ nípa ìwé Mósè, ìwé àwọn wòlíì àti Sáàmù. Ṣe rí orúkọ àwọn ìwé yìí, gbogbo ìwé tó dárúkọ yẹn, bí ìgbà téèyàn bá ń sọ wípé májẹ̀mú láéláé náà ni. Nítorí náà, ọ̀rọ̀ tí wọ́n fi kọ nípa májẹ̀mú láéláé nìyẹn pé ìwé tí Mósè kọ o, ìwé táwọn wòlíì kọ o àti Sáàmù. Nítorí náà, ó wá sọ wípé a kò lè ṣe aláìmú àwọn nǹkan yẹn ṣẹ. Ìyẹn ni pé gbogbo gbólóhùn tí Jésù Kristi sọ yẹn, ó fi hàn àwọn àpọ́stélì nípa ìlànà ẹ̀kọ́ kan pàtó. Ó ní wípé a jẹ́ wípé ìwé Mósè, ìwé àwọn wòlíì, Sáàmù tá a mọ̀ sí Old Testament, gbogbo nǹkan tá a mọ̀ sí Old Testament, májẹ̀mú láéláé, a jẹ́ pé ó jẹ́ nǹkan tó nílò ìmúṣẹ. Ẹ wo ẹsẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí i. Ó ní pé a kò lè ṣe aláìmú ohun gbogbo ṣẹ tí a ti kọ nínú òfin. Ẹ jẹ́ á ṣàlàyé nǹkan tá à ń sọ. Nǹkan tá à ń sọ ni wípé tá a bá ń ka májẹ̀mú láéláé, ìhà wà tá a máa ń kọ sí májẹ̀mú láéláé. Oríṣiríṣi àwọn ìhà la máa ń kọ sí májẹ̀mú láéláé tá a bá ń kà á gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Tá a bá sọ pé májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, oríṣiríṣi ìhà la máa ń kọ sí. A lè rí wọn gẹ́gẹ́ bí ìlànà, a lè rí wọn gẹ́gẹ́ bí òfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí ìkìlọ̀, ìkìlọ̀. Ṣùgbọ́n ní báyìí, Jésù ò sọ wípé àwọn nǹkan yẹn ò ní ṣe pẹ̀lú ìlànà, òfin àti ìkìlọ̀. Kì í ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn. Jésù ń sọ wípé jù bẹ́ẹ̀ lọ, májẹ̀mú láéláé jẹ́ nǹkan tó jẹ́ wípé ó nílò ìmúṣẹ, ohun tó nílò ìmúṣẹ, ohun tó nílò ìmúṣẹ. Tí n bá sọ pé ohun tó nílò ìmúṣẹ, torí pé níbẹ̀ yẹn Jésù sọ, ó ní pé a kò lè ṣe aláìmú ohun gbogbo ṣẹ tí a kọ nínú ìwé òfin, ìwé àwọn wòlíì àti Sáàmù. Nítorí náà, ohun tó Jésù rí àwọn, ó rí àwọn májẹ̀mú láéláé, àwọn ìwé májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí ohun tó nílò ìmúṣẹ. Kí ni àwọn nǹkan tó máa ń nílò ìmúṣẹ? Àwọn nǹkan tó máa ń nílò ìmúṣẹ, òun ni kí ni o? Fún àpẹẹrẹ, ìlérí. Tí èèyàn bá ṣe ìlérí, yóò nílò ìmúṣẹ. Àsọtẹ́lẹ̀, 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 ó máa ń nílò ìmúṣẹ. Nítorí náà, a jẹ́ wípé ojú tí Jésù Kristi tó fi ń wo májẹ̀mú láéláé, ó ní nǹkan tó jẹ́ pé ìlérí, àsọtẹ́lẹ̀, irú àwọn nǹkan yẹn tó wà níbẹ̀. Nítorí náà, tí èèyàn bá ń ṣe ìkọ́ni, ó gbọ́dọ̀ wo májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí ìlérí àti àsọtẹ́lẹ̀, torí pé irú àwọn nǹkan yẹn ló máa ń nílò ìmúṣẹ. Jésù sọ wípé àwọn nǹkan tá a kọ sínú májẹ̀mú láéláé, a kò lè ṣe aláìmú wọn ṣẹ. Ìyẹn ni pé wọ́n nílò ìmúṣẹ. Nítorí náà, kì í ṣe pé kò sí ìlànà, òfin àti ìkìlọ̀ nínú májẹ̀mú láéláé, ṣùgbọ́n nínú gbogbo nǹkan tó wà níbẹ̀ nínú májẹ̀mú láéláé, tá a máa ń ka májẹ̀mú láéláé, kí ni nǹkan tó ṣe pàtàkì jù? Àwọn nǹkan tó jẹ́ ìlérí, àwọn nǹkan tó jẹ́ ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀. Pàápàá jùlọ, àwọn ìlérí àti àsọtẹ́lẹ̀ yìí, wọ́n tún wá pín sí bí ìsọ̀rí méjì.
Àwọn ìlérí yìí àti àsọtẹ́lẹ̀ nínú májẹ̀mú láéláé, mo sọ pé wọ́n pín sí ìsọ̀rí mélòó? Ìsọ̀rí méjì. Ìsọ̀rí kìíní, ó ní àwọn ìlérí tá a lè sọ wípé wọ́n ní í ṣe, àwọn tó ní í ṣe pẹ̀lú Kristi. Èkejì, ó ní àwọn tí kò ní í ṣe pẹ̀lú Kristi, àwọn tí kò ní í ṣe pẹ̀lú Kristi. Torí pé tá a bá wo gbogbo àwọn àsọtẹ́lẹ̀, pàápàá jùlọ àsọtẹ́lẹ̀ tó wà nínú májẹ̀mú láéláé, kì í ṣe gbogbo ẹ̀ pátápátá ló ní í ṣe pẹ̀lú Kristi. Àwọn àsọtẹ́lẹ̀ kan wà nínú májẹ̀mú láéláé tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú nǹkan tí àwọn Ísírẹ́lì ń là kọjá àti ipò tí wọ́n wà nígbà yẹn, tó jẹ́ pé kò sọ nǹkan kan nípa Kristi. A sì nílò láti máa wá oríṣiríṣi àwọn ìtumọ̀ sí wípé a gbọ́dọ̀, wọ́n ti sọ pé a gbọ́dọ̀ fi Kristi ṣàlàyé ohun gbogbo. Nítorí náà, nǹkan tí wòlíì Èsíkẹ́ẹ̀lì ń sọ ní báyìí, ó ní í ṣe pẹ̀lú Kristi, ẹ má jà á ṣe yẹn. Àwọn àsọtẹ́lẹ̀ wà ń bẹ tí ò ní í ṣe pẹ̀lú Kristi, àwọn àsọtẹ́lẹ̀ wà tó ní í ṣe pẹ̀lú Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tá a bá wo gbólóhùn Jésù yẹn lẹ́ẹ̀kan sí, ẹjá tún wò. Ó ní pé àti nínú ẹjá ń tún gbèsè yẹn kà yẹn ní ẹsẹ̀ 44. Ó ní ó sì wí fún wọn pé, wọ̀nyí lé ọ̀rọ̀ tí mo ti sọ fún yín nígbà tí èmi wà pẹ̀lú yín, pé a kò lè ṣe aláìmú ohun gbogbo ṣẹ. Àwọn nǹkan tá a gbọ́dọ̀ má mú ṣẹ ló ń sọ yìí o. A gbọ́dọ̀ ṣe aláìmú ohun gbogbo ṣẹ. Àwọn nǹkan wo? Tí a kọ nínú òfin Mósè àti nínú ìwé àwọn wòlíì àti nínú Sáàmù nípasẹ̀ mi. Ó ń sọ wípé nǹkan tó kàn yín, tó kàn òun jù nínú ìtumọ̀ tó ń ṣe fún wọn, ó ní àwọn ìlérí Ọlọ́run, àsọtẹ́lẹ̀ nínú májẹ̀mú láéláé tó ní í ṣe pẹ̀lú òun, tó ní í ṣe pẹ̀lú Kristi. Nítorí náà, tí àwọn àpọ́stélì tí wọ́n bá fẹ́ ṣe bíi Jésù, tí wọ́n fẹ́ fi Jésù ṣàwòkọ́ṣe nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nínú ṣíṣe ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, kí ni nǹkan tí wọ́n ó ṣe? Àwọn náà ó lọ sínú májẹ̀mú láéláé, wọ́n máa wo àwọn ìlérí àti àwọn àsọtẹ́lẹ̀ tó ní í ṣe pẹ̀lú Kristi. Nítorí náà, ní báyìí, ẹ jẹ́ ká wá wo bí wọ́n ṣe mú eléyìí lọ sínú ìṣe. Ṣe pé a ti kọ́ nípa wípé ọ̀dọ̀ Jésù ni àwọn àpọ́stélì rẹ̀ ni wọ́n ti kọ́ṣẹ́ nípa ṣíṣe ìtumọ̀ Bíbélì, àbí nípa ṣíṣe ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká wá wo bí wọ́n ṣe lo ẹ̀kọ́ tí wọ́n kọ́ látọ̀dọ̀ Jésù báyìí. Torí pé tá a bá wo bí Jésù Kristi bó ṣe ṣe ìtumọ̀, bí àwọn àpọ́sítélì rẹ̀ náà báwọn náà ṣe ṣe ìtumọ̀, yóò hàn sí wa kedere nípa ìlànà tó yẹ ká máa tọ̀ tá a bá ti mú Bíbélì wá. Nítorí náà, ẹ jẹ́ á wo Pétérù ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì gẹ́gẹ́ bí àpẹẹrẹ. A ó wo bí àpẹẹrẹ mẹ́ta nínú nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwàásù rẹ̀ lọ́jọ́ yẹn. Àrántí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì, bí ẹ̀mí Ọlọ́run bó ṣe sọ̀kalẹ̀ sí orí wọn, bó ṣe di wípé ó di kàyéfì fún àwọn ènìyàn, tí wọ́n sì péjọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí fún wọn ṣẹlẹ́yà wípé àwọn wọ̀nyí tẹ́ ń sọ yìí, wọ́n ti mu ọtí yó, tí Pétérù láti dìde pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn yòókù láti bẹ̀rẹ̀ sí í sọ fún wọn nípa nǹkan tó ń ṣẹlẹ̀. Nítorí náà, ní ọjọ́ yẹn, ó ní ọjọ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ rí ìwàásù àkọ́kọ́ nínú sáà tuntun èyí tá a wà lábẹ́ rẹ̀ títí di ìwà yìí. Ìyẹn ni sáà ẹ̀mí mímọ́, sáà májẹ̀mú tuntun. Nítorí náà, nínú májẹ̀mú tuntun, ẹ jẹ́ ká wo ìwàásù kìíní tó yẹ pé wọ́n kọ gbogbo ẹ̀ sílẹ̀ tí àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi ṣe. Ẹ jẹ́ ká wo ìwé ìṣe àwọn àpọ́stélì, ìwé ìṣe àwọn àpọ́stélì orí 2. Ṣùgbọ́n ká tó lọ sínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 2, ẹ jẹ́ á wo ibi tí Pétérù tọ́ka sí. Ẹ jẹ́ á lọ wo ìwé Jòẹ́lì, ìwé Jòẹ́lì orí 2. Ṣe mọ̀ pé Jòẹ́lì nínú májẹ̀mú láéláé ló wà? Ọ̀kan nínú àwọn wòlíì ni ó ń tọ́ka sí nínú ìwàásù rẹ̀. Jòẹ́lì orí 2, ká wo ẹsẹ̀ 28, ìyẹn ní ẹsẹ̀ 28. Ó ní pé yóò sì ṣe ní ìkẹyìn, èmi ó tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn arúgbó yín yóò máa láàlá, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò máa ríran, àti pẹ̀lú sí ara àwọn ọmọ ọ̀dọ́ ọkùnrin àti àwọn ọmọ ọ̀dọ́ obìnrin lé èmi ó tú ẹ̀mí mi jáde lé ọjọ́ wọn nì. Ẹ wo nǹkan tí Jòẹ́lì sọ ń bẹ̀ yẹn, nǹkan tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Kristi mọ̀ nítorí Júù ni wọ́n máa ń kàwé mímọ́. Nítorí náà, ẹ wá wò pé nǹkan yẹn náà ni wọ́n wá tọ́ka sí ní ọjọ́ Pentikọ́sì. Ẹ jẹ́ ká wo ibi tó ti tọ́ka sí, ká wo inú ìwé ìṣe àwọn àpọ́stélì, ìṣe àwọn àpọ́stélì orí 2, ìṣe àwọn àpọ́stélì orí 2, Ẹ já wá wo ẹsẹ̀ 16 yẹn, ẹsẹ̀ 16. A ó kà láti ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 21. Ó ní, ṣùgbọ́n èyí lé ọ̀rọ̀ tí a ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé Ọlọ́run wípé yóò ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò sì máa rí ìran, àwọn arúgbó yín yóò sì máa láàlá. Àti sí ara àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin lé èmi ó tú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn ni wọ́n ó sì máa sọ tẹ́lẹ̀. Èmi ó sì fi iṣẹ́ ìyanu hàn lókè lé ọ̀run àti àmì nísàlẹ̀ lórí ilẹ̀, ẹ̀jẹ̀ àti iná àti rírú èéfín. A ó sọ oòrùn di òkùnkùn àti òṣùpá di ẹ̀jẹ̀, yóò àkí ọjọ́ ńlá àfiyèsí Olúwa kí ó tó dé. Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa, òun ni a ó gbàlà. Kí ni Pétérù tọ́ka sí yẹn? Ó tọ́ka sí àkọsílẹ̀ Jòẹ́lì. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó sọ lẹ́yìn rẹ̀. Ó sọ wípé ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí tí Jésù Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípasẹ̀ iṣẹ́ agbára àti ti ìyanu àti ti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin tìkára yín ti mọ̀ pẹ̀lú, ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu àti ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, àti òun lé ẹ̀yin mú tí ẹ ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn mọ́ àgbélébùú tí ẹ sì pa, ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó tú ìrora ikú, nítorí tí kò ṣeé ṣe fún un láti dì í mú. Kí ni nǹkan tí Pétérù lo ibi tó tọ́ka sí nínú ìwé Jòẹ́lì? Kí ló lò fún? Ó lò fún ṣíṣe ìtumọ̀ ikú àti àjíǹde Kristi. Ẹ rí i pé nǹkan tó mẹ́nu bà nìyẹn, ibi tó sọ ọ̀rọ̀ yẹn lọ nìyẹn. Nǹkan kan tí a ṣàkíyèsí nípa àwọn ọmọ ẹ̀yìn Jésù tàbí àwọn àpòstélì ni pé kò sí nǹkan tó jẹ́ wípé wọ́n fi wàásù nínú májẹ̀mú láéláé tí ó tó jẹ́ pé ibi tí ó gbẹ̀yìn sí kò ní í ṣe nípa ikú àtàjíǹde Kristi. Ẹ wo nǹkan tó sọ ń bẹ̀ yẹn. Ó ní wípé ẹni tí Ọlọ́run gbé dìde, ẹ jẹ́ àwò láti ẹsẹ̀ 23. Ó ní pé ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, òun ni ẹ̀yin mú. Nítorí náà, nínú ibi tá à ń kà yìí, kí ni nǹkan tí Pétérù sọ? Pétérù sọ wípé bí a ṣe mú Kristi tá a fi lé àwọn ènìyàn lọ́wọ́ tí wọ́n pa, ó ní pé ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n sọ pé foreknowledge of God, nǹkan tọ́lọ́run ti mọ̀ tẹ́lẹ̀ kó tẹ̀ tó di pé wọ́n bí baba ńlá bá àwọn tó jẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ sí Jésù ń ló sọ pé Ọlọ́run ti mọ̀. Ìmọ̀ Ọlọ́run ni, ó jẹ́ ìmọ̀ fọlọ́run àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó, ẹ wo ibi tó ti bẹ̀rẹ̀ nínú àsọtẹ́lẹ̀ wòlíì Jóẹ́lì, ẹ wo ibi tó ń sọ̀rọ̀ lọ nínú ikú àtàjíǹde Kristi. Nítorí náà, nǹkan tí wọ́n máa ń ṣe ni pé wọ́n máa ń rí wípé ìwàásù àwọn, ìkọ́ni àwọn, ó dá lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù, ó ní ikú àtàjíǹde Kristi, torí pé wọ́n mọ̀ wípé nípa ikú àtàjíǹde Kristi yẹn, nípa ìkéde tàbí ọ̀rọ̀ nípa rẹ̀, wàásù nípa rẹ̀, ó ní ó lè fún àwọn ènìyàn ní ìgbàgbọ́ láti gbàgbọ́ nínú Kristi gẹ́gẹ́ bí Olúwa. Nítorí pé nǹkan tí Pétérù ń gbìyànjú láti ṣe lọ́jọ́ yẹn ni pé láti lè jẹ́ kí wọ́n ó mọ̀ yìí pé Jésù yìí, ẹni tí wọ́n kàn mágbélébùú, tí wọ́n mú, tí wọ́n pa, ó ní Ọlọ́run ti fi ṣe Olúwa. Ẹ wò ní ìsìn, ẹ jẹ́ wo nǹkan tí ó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 24. Ó ní pé ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó tú ìrora ikú, nítorí kò ṣeé ṣe fún un láti dì í mú. Nítorí náà, nǹkan tá a rí kọ́ níbẹ̀ ó ní pé àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n máa ń lo ikú àti àjíǹde Kristi, wọ́n máa ń lò ó gẹ́gẹ́ bí ìlànà láti ṣàlàyé májẹ̀mú láíláí, májẹ̀mú láíláí. Bó ṣe jẹ́ wípé ibi tí Pétérù tọ́ka sí, ṣe mọ̀ wípé tí ìbá ṣe wípé à ń kà báyìí, a lè má máa wò gẹ́gẹ́ bí nǹkan tó ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi, ibi tó tọ́ka sí yẹn nínú ìwé Jòẹ́lì yẹn. Ṣùgbọ́n bó o ló ṣe ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi, màá ṣàlàyé fún wa ní ìsìn, torí pé mi ò fẹ́ fobẹ̀ yẹn kọjá. Nǹkan tí Pétérù tọ́ka sí yẹn, ó fẹ́ dàbí wa pé ṣé ìtumọ̀ nǹkan tí Jòẹ́lì wá ń sọ nìyẹn? Ìdí ẹ̀ tó fi tọ́ka sí, màá gbìyànjú láti sọ fún wa nípa ìdí ẹ̀ tó fi tọ́ka sí ibi tó ń tọ́ka sí yẹn. Ṣé rí i pé ibi tó ń tọ́ka sí, ó ní í ṣe pẹ̀lú ìlérí Ìlérí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìyẹn ni àsọtẹ́lẹ̀ Jòẹ́lì, àsọtẹ́lẹ̀ Jòẹ́lì. Ìyẹn ni wòlíì Jòẹ́lì nínú ìwé wòlíì Jòẹ́lì orí 2 tá a kà yẹn. Àsọtẹ́lẹ̀ rẹ̀ ó ní í ṣe pẹ̀lú ìlérí tọ́lọ́run ṣe nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́. Kí ni ìdí ẹ̀ tọ́lọ́run fi ṣe ìlérí nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́? Ìdí ẹ̀ ni wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lábẹ́ májẹ̀mú láéláé, tá a bá ka gbogbo májẹ̀mú láéláé, á rí wípé àwọn tó jẹ́ wípé nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́, àmì òróró, agbára Ọlọ́run tàbí ìfarahàn ẹ̀mí Ọlọ́run ní inú iṣẹ́ ìránṣẹ́ àwọn wo ló ti máa ń ṣẹlẹ̀? Nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì tàbí àwọn ọba, pàápàá jùlọ ní Ísírẹ́lì. Nínú iṣẹ́ ìránṣẹ́ wọn ló ti máa ń ṣẹlẹ̀ àwọn nǹkan bí ìyanu, bóyá èèyàn ó ṣàsọtẹ́lẹ̀ ni o, ohunkóhun tí ẹ̀mí Ọlọ́run bá ń ràn èèyàn lọ́wọ́ láti ṣe, bóyá àsọtẹ́lẹ̀ ni, bóyá iṣẹ́ ìyanu ni, bóyá iṣẹ́ agbára ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tá a rí wípé nǹkan yẹn farahàn nínú wọn, ó ní àwọn wòlíì àti àwọn ọba nínú májẹ̀mú láéláé. Nítorí náà, àsọtẹ́lẹ̀ Jòẹ́lì yìí fún àwọn tó ń gbọ́ àsọtẹ́lẹ̀ rẹ̀ nígbà yẹn, nǹkan kàyéfì ló sọ nígbà tó sọ wípé Ọlọ́run yóò tú ẹ̀mí rẹ̀ jáde. Ó wá sọ wípé kò ní í ṣe lára àwọn wòlíì àtàwọn ọba. Ẹ wo àwọn tó mẹ́nubà nínú àsọtẹ́lẹ̀ rẹ̀ tí Pétérù tọ́ka sí. Ẹ jẹ́ n tún bẹ̀ kà. Ó ní Ọlọ́run wípé yóò ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo. Kò sọ pé sára àwọn wòlíì tàbí àwọn ọba, sára ta ni o? Ènìyàn gbogbo, ènìyàn gbogbo. Ó ń sọ wípé ìbáṣepọ̀ Ọlọ́run yóò yàtọ̀ pẹ̀lú àwọn ènìyàn, torí pé ẹ̀mí Ọlọ́run yìí, ara àmì ìbáṣepọ̀, àwọn ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run, ara àmì ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nínú májẹ̀mú láéláé, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan, bóyá wọ́n fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n á ní pé kí wọ́n lọ pe àwọn wòlíì wá. Ìdí ẹ̀ ni wípé àwọn ni wọ́n ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó jẹ́ wípé wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run tó yàtọ̀ sí tàwọn yòókù, tó yàtọ̀ sí ti gbogbo ènìyàn. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé láyé ìsìn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ò tí ì lè fi yàtọ̀ sáàrin májẹ̀mú titun àti májẹ̀mú láéláé, wọ́n sì máa ń ṣe bẹ́ẹ̀. Tí wọ́n fẹ́ gbọ́ nǹkan látọ̀dọ̀ Ọlọ́run nísìnyí, wọ́n á sọ pé kí wọ́n lọ pe àwọn wòlíì wá, tàbí kí wọ́n lọ sọ́dọ̀ àwọn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ò mọ̀ wípé májẹ̀mú láéláé nìyẹn, àti pé nǹkan tí Ọlọ́run ń sọ wípé yóò jẹ́ ìyàtọ̀ láàrin májẹ̀mú láéláé àti májẹ̀mú titun, ara ẹ̀ gan-an nìyẹn tó fi di pé òun la kọ́kọ́ mẹ́nu bà lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì, wípé ẹ̀bùn ẹ̀mí mímọ́ tàbí nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ tàbí iṣẹ́ agbára kì í ṣe nǹkan tó ṣàjèjì sí àwọn Ísírẹ́lì, kì í ṣe nǹkan tó jẹ́ wípé ó jẹ́ nǹkan kàyéfì lọ títí tí ó bá jẹ́ wípé ara àwọn wòlíì tàbí àwọn ọba ló ti ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé àwọn ni wọ́n ń sàsọtẹ́lẹ̀, àwọn ni wọ́n ń rí ìran, àwọn ni wọ́n ń ṣe sí agbára, kò ń ṣe nǹkan bàbàrà fún àwọn Ísírẹ́lì. Ẹ sì mọ̀ pé lọ́jọ́ Pentecost yẹn, àwọn wo ló péjọ? Gbogbo àwọn tó péjọ ń bẹ̀, Ísírẹ́lì ni wọ́n. Ìdí ẹ̀ lóòótọ́ wọ́n wá lóríṣiríṣi àwọn ìgbèríko tí Bíbélì mẹ́nubà nínú ìwé Ìṣe àwọn Àpòsólì orí 2 yẹn, ṣùgbọ́n àwọn Ísírẹ́lì ni wọ́n. Ìdí ẹ̀ ni pé ọjọ́ ọdún Pentecost tí wọ́n wá ṣe, ọdún àwọn Ísírẹ́lì ni, àjọ̀dún àwọn Ísírẹ́lì ni. Àwọn aláìkọlà àti àwọn orílẹ̀-èdè yòókù wọn kì í ṣe. Ísírẹ́lì ló ń ṣe Pentecost. Nítorí náà, gbogbo àwọn tó wá ní Ìṣe àwọn Àpòsólì orí 2 yẹn, Ísírẹ́lì ní gbogbo wọn. Nítorí náà, nǹkan tí ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Pétérù ó wá bẹ̀rẹ̀ sí í tọ́ka wọn sí àkọsílẹ̀ wòlíì Jóẹ́lì, nítorí pé àwọn tí wọ́n rí wípé àwọn nǹkan wọ̀nyí, iṣẹ́ àmì, iṣẹ́ agbára, pé wọ́n ń ríran, wọ́n ń sàsọtẹ́lẹ̀, àwọn tí wọ́n ń ṣe nǹkan yẹn lọ́jọ́ yẹn, wọn ò sí ní ipò àwọn tí wọ́n ń retí wípé wọn ó máa ṣe, wọn ò sí ní ipò wòlíì, wọn ò sí ní ipò ọba. Pétérù wá ń sọ wípé ẹ má jẹ́ ó yà yín lẹ́nu wípé àwa ń ṣe wòlíì, àìṣe ọba. Gbogbo àwọn tẹ́ ẹ rí yìí tí wọ́n ń fi èdè tuntun sọ̀rọ̀, tí wọ́n ń sàsọtẹ́lẹ̀, tí ẹ oríṣiríṣi àwọn ẹ̀bùn ẹ̀mí máa ń jẹyọ, àwọn náà ń ṣe wòlíì, wọn sì ṣe ọba. Ṣùgbọ́n Kì í sì ṣe nǹkan kàyéfì náà, nítorí wípé Ọlọ́run ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wípé ní ìkẹyìn ọjọ́, ìyẹn ni pé ó ń sọ fún wọn wípé láti òní lọ o, ìkẹyìn ọjọ́ ti bẹ̀rẹ̀. Nítorí náà, tá bá yẹ pé ìgbà ìkẹyìn, tí wọ́n bi yín léèrè pé ìgbà wo ni ìgbà ìkẹyìn, ìgbà ìkẹyìn tá a máa ń sọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ọjọ́ Pentecost ni ìgbà ìkẹyìn yẹn bẹ̀rẹ̀. Nítorí pé ó sọ wípé Jóẹ́lì ti sọ wípé ìgbà tí nǹkan yìí ó ṣẹlẹ̀, ìkẹyìn ọjọ́ ni. Ó wá sọ wípé ní òní yìí ni nǹkan yìí ṣẹlẹ̀, wípé torí pé Jóẹ́lì sọ wípé ní ìkẹyìn ọjọ́ èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo. Ó ní èmi ó tú ẹ̀mí mi jáde sára àwọn wòlíì, sára àwọn ọba, rárá, sára ènìyàn gbogbo. Ó wá sọ ìtumọ̀ ènìyàn gbogbo yẹn. Kí ni ìtumọ̀ ènìyàn gbogbo yẹn? Ó ní pé àwọn ọmọ yín ọkùnrin, àwọn ọmọ yín obìnrin, àwọn ọ̀dọ́mọkùnrin, àwọn arúgbó yín, àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi, sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin. Ó sọ nípa gbogbo àwọn èèyàn ẹsẹ̀ kùkú. Ó ní ẹnikẹ́ni, ọgbọ́n àti sọ fáwọn èèyàn yìí pé ẹnikẹ́ni ni gbogbo nǹkan tó ń sọ yẹn. Gbà sọ pé àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin, àwọn ọmọ ọ̀dọ̀ yín ọkùnrin, àwọn ọmọ yín obìnrin, àwọn arúgbó, àwọn ọ̀dọ́. Ó ń sọ pé gbogbo ènìyàn pátápátá, sára ènìyàn gbogbo ni yóò tú ẹ̀mí rẹ̀ jáde, láti lè sọ wípé sáà míì, sáà mìíràn ti bẹ̀rẹ̀, ìbáṣepọ̀ mìíràn, irú ìbáṣepọ̀ mìíràn pẹ̀lú Ọlọ́run tó yàtọ̀ sí ti àwọn wòlíì, tó yàtọ̀ sí ti àwọn wòlíì májẹ̀mú láéláé, tó yàtọ̀ sí ti Mósè, ti Èzíkẹ́lì, ti Èlíjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sáà mìíràn yẹn ti bẹ̀rẹ̀. Nínú nǹkan tó ń sọ, ó ní sáà mìíràn ti bẹ̀rẹ̀ látòní lọ, ìgbà ìkẹyìn ti bẹ̀rẹ̀ látòní lọ. Ṣùgbọ́n bóò ló ṣe wá ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi? Ẹja wò ní ìsìn. Ṣé ẹ rántí pé ara nǹkan tí Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní wípé tóun ò bá lọ, tí òun ò bá lọ, olùtùnú náà kò ní wá. Ẹja wo Jòhánù orí 16, ìyẹn ní orí 16. Ẹjá wo ẹsẹ̀ 17, ìyẹn ní ẹsẹ̀ 17. Ẹjá wo ẹsẹ̀ 7, ìyẹn ní ẹsẹ̀ 7, ẹsẹ̀ 7. Ó ní ṣùgbọ́n òtítọ́ lè èmi ń sọ fún yín. Jésù ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn o. Ó ní àǹfààní ni yóò jẹ́ fún yín bí èmi bá lọ, nítorí bí èmi kò bá lọ, olùtùnú náà kì yóò tọ̀ yín wá. Ṣùgbọ́n bí mo bá lọ, èmi ò rán sí yín. Nítorí náà, ẹ má gbàgbé pé ibi tá a sọ̀rọ̀ dé, ó ní wípé wọ́n ò nílò ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run àbí ẹ̀mí Ọlọ́run sára àwọn wo? Ǹjẹ́ sára àwọn wòlíì tàbí àwọn ọba? Rárá, sára ènìyàn gbogbo, ènìyàn gbogbo. Ọlọ́run ó tú ẹ̀mí rẹ̀ sílẹ̀ sára ènìyàn gbogbo láti fún wọn ní kíni o? Láti fún wọn ní àwọn ẹ̀bùn. Ẹ̀bùn, irú àwọn ẹ̀bùn wo? Ó dárúkọ àwọn ẹ̀bùn yẹn. Oríṣiríṣi ẹ̀bùn ló wà ńbẹ̀. A rí àsọtẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀, èdè tuntun, èdè titun. A rí níbẹ̀ ó sọ nípa ìran. Ara àwọn nǹkan tí ó sọ pé ẹ̀mí Ọlọ́run ó ṣe fún wọn nìyẹn nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2 tá a kà yẹn, àti nǹkan tí Jòẹ́lì tó ti sọ nínú ìwé Jòẹ́lì orí 2. Ara àwọn nǹkan tó sọ wípé ó sọ pé ẹ̀mí Ọlọ́run yóò tú àwọn ẹ̀bùn yìí sílẹ̀ sára ènìyàn gbogbo. Ṣùgbọ́n kí wá ní nǹkan tí Jésù sọ níbi tá a kà? Jésù sọ wípé tí òun ò bá lọ, ẹ̀mí náà ò ní wá. Nítorí náà, òun nílò láti lọ kí òun lè rán ẹ̀mí yẹn sí wọn. Nítorí náà, ẹ̀mí Ọlọ́run yìí ó ní í ṣe pẹ̀lú wípé Jésù ó lọ, ó sì rán wá, ó sì rán wá, ó rán ẹ̀mí náà wá, ó rán ẹ̀mí náà wá. Nítorí náà, ẹ rí ìbáṣepọ̀ láàrin bí lílọ tí Jésù ó lọ, tí ó sì rán ẹ̀mí yẹn wá, àti nǹkan tí ẹ̀mí yẹn ó wá ṣe. Nítorí náà, nǹkan tẹ́lẹ̀ yìí ń sọ fún wa ó ní wípé bó o láṣẹ wá mọ̀ wípé Jésù ti lọ, torí pé ó kú, àbí? Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n kò sọ wípé òun ò ní lọ, pé òun ó lọ nìkan.
Ó sọ wípé tóun bá lọ, òun ó rán ẹ̀mí náà wá. A jẹ́ wípé tó bá ti lọ, ó sì nílò láti wà láàyè láti rán ẹ̀mí rẹ̀ wá, torí pé ẹni tí ò bá sì wà láàyè, a lè sọ wípé òun ló rán nǹkan kan wá. Nítorí náà, tó bá rán ẹ̀mí rẹ̀ wá, tó rán ẹ̀mí rẹ̀ padà, ara mi wípé ó ṣe kí ni, pé ó wà láàyè nìyẹn. Nítorí náà, Jésù nílò láti lọ kó sì rán ẹ̀mí rẹ̀ wá. Tó bá ti rán ẹ̀mí rẹ̀ wá, a jẹ́ wípé rírán ẹ̀mí rẹ̀ wá yẹn, àwọn ẹ̀bùn yìí tí ó farahàn fún gbogbo ènìyàn, Jésù ti mú ìlérí rẹ̀ ṣẹ wípé òun ó rán ẹ̀mí òun wá nìyẹn. Tó bá sì rán ẹ̀mí rẹ̀ wá, ara àmì wípé ó wà láàyè nìyẹn, ó wà láàyè nìyẹn. Nítorí náà, bó o lè yàn ó sì wá wà láàyè ẹni tán ti pa, a jẹ́ wípé ó ti jí dìde kúrò ní òkú nìyẹn. Nítorí náà, pé ẹ̀mí Ọlọ́run wá ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, pé ó fún àwọn ènìyàn tí ìṣọba, tí í ṣe wòlíì, kó fún wọn ní ẹ̀bùn, ara àmì tó rinlẹ̀ jùlọ wípé lóòótọ́ ni Jésù wà láàyè nìyẹn. Nǹkan tí Pétérù tó ń sọ ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì ni. Nítorí náà, ibi ni màá fi ẹ̀kọ́ ìtì sí ní ìsìn, torí pé mo sì fẹ́ ká ṣe àyẹ̀wò àwọn nǹkan míì tí Pétérù tún sọ lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì àti àwọn nǹkan tí àwọn àpọ́stélì yòókù náà tó yẹ pé àwọn náà sọ tí wọ́n sì ṣe, àti ìlànà tí wọ́n lò nípa ṣíṣe ìtumọ̀ Bíbélì, ká lè mọ̀ wípé kì í ṣe Pétérù nìkan ló ṣe bẹ́ẹ̀, kì í ṣe Pọ́ọ̀lù nìkan ló ṣe bẹ́ẹ̀, àwọn àpọ́stélì yòókù náà àti gbogbo ìjọ Ọlọ́run gan ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, àti pé tiwa náà kò yẹ kó yàtọ̀. Ọ̀nà wo la fi ṣe ìtumọ̀ Bíbélì? Ó gbọ́dọ̀ dá lórí Kristi. Tí Kristi ò bá ti gbé àga kó jókòó nínú ìwàásù wa, asán ni ìwàásù wa, asán ni ìwàásù wa jẹ́. Jésù Kristi á máa ràn wá lọ́wọ́. Jésù lolúwa, àmín.